Nínú èdè Lárúbáwá. Àwọn tá a gbé yẹ̀wò nínú iṣẹ́ yìí, ó ń fi ń yé wa ṣe pé mo sọ fún wa pé èdè Alukur'an, nínú Alukur'an la àwọn shawahid, àwọn ẹ̀rí tí wọ́n ń mú wá lórí ọ̀rọ̀ ishtiqaq, asmaul mushtaqaq. Kò sídìí tá a fi lọ́bẹ̀ ni wípé gbogbo ìmọ̀ tá a fẹ́ mú nínú èdè tí wọ́n fi gbé àgbékalẹ̀ èdè Lárúbáwá kalẹ̀, nínú Alukur'an ni wọ́n ti mú.
Allah akbar.
Nínú Alukur'an Òun ni wọ́n ti mú wá.
Wọ́n ti mú wá.
Èyí jẹ́ á mọ̀ wípé èdè Lárúbáwá ní ìbáṣe pẹ̀lú kíni? Pẹ̀lú Alukur'an.
Ah, ẹ ṣeun bàbá wa.
Ó ní ìbáṣe pẹ̀lú èdè Alukur'an.
Ah, ẹ ṣeun, jazakumullahu khairan.
Ó ń bọ̀, òun ló sì la àwọn ìpèníjà kan tí ó débédé Lárúbáwá tí ó bá sálùkùránù ni inú ìdààmú ìpèníjà yẹn òun ni wọ́n bá ká sọ̀rọ̀ lọ́jà, kéèyàn ká sọ̀rọ̀ bó ṣe wù tí ó bá sí pálọ̀ sí àgbékalẹ̀ táwọn tí wọ́n gbé òfin èdè kalẹ̀ tí wọ́n tí wọ́n tara rẹ̀.
Kò ní sẹ́ẹ̀rì tí wọ́n ń lò fún. Allah. Wọ́n ṣe.
Kùránù ló la èdè Lárúbáwá kúrò níbi àwọn ìpèníjà kan tí ó bá pa lórí rẹ̀.
Allah akbar. Anakumullah. A lè jẹ́ tán lónìí, a tún tẹ̀síwájú ń bẹ̀ tó bá dọjọ́ 8 ní lágbára Ọlọ́run. Torí pé kí ni, hey, ẹ̀yin gẹ́rì ìtumọ̀ tí mo sọ lẹ́ẹ̀kan, mo ní bàbá wa dókítà àgbà ni wọ́n. Ẹwẹ́nu ìgbà tá a wà pẹ̀lú wọn, wà àìmọye àkàìmọye àǹfààní tá a ti jẹ́. Tó bá dijọ́ 8, a tún máa tẹ̀síwájú láti máa fi hanra wa lọ. A ń bẹ pẹ̀lú bàbá wa Fadilatu Dr. Asheikh Abdulrasheed Abduljabbar Salman Buwai Abdulmajid Abdulfatai Akínọlá ló kọ tèmi jẹ́, àwọn kan máa pè mí lákéwì ìdùnnú masara.
Is an obligation upon every Muslims. Seeking knowledge for the sake of Allah.
Ìròyìn ayọ̀ rèé fákẹ́kọ̀ọ́ tó fẹ́ wọlé ẹ̀kọ́ gíga ńlá. Ìrọ̀rùn ló já sí, ẹkú oríire. Aliamana Institute ti dájọ́sepọ̀ Muhammadu Bello University ní Zaria. Ìrè wọlé dépò kí gbogbo akẹ́kọ̀ọ́ tó fẹ́ wọ yunifásitì ó máa yọ̀ lókù. Gẹ́lẹ́ tẹ́ ẹ bá ti parí dípúlọ́mà lọ́dọ̀ wọn lẹ ti láǹfààní láti wọ 200 level l'Ahmadu Bello University láìsí JAMB mọ́ àbídánwò WAEC àbí NECO rárá. Ẹ ilé ẹ̀kọ́ wọn lọ ṣe dípúlọ́mà lágbára Olúwa, ohun gbogbo di ṣe. Agogo 8:30 òwúrọ̀ sáago 1:30 ọ̀sán lọ́jọ́ Monday dọ́jọ́ Jímọ̀ lẹ́ ó fi máa gba lecture wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ó gba certificate pẹ́ pérégedé lẹ́ bá dẹni láǹfààní láti làbú ní Zaria. Fàlàyé lẹ́kùnrẹ́rẹ́ tàbí ẹ fẹ́ gba fọ́ọ̀mù, ẹ kàn sílé ẹ̀kọ́ wọn eléyìí tó wà láláwẹ̀ area lọ́nà iléeṣẹ́ Mẹ́gàjí Ìwó nípínlẹ̀ Ọ̀ṣun, àbí kẹ́ ẹ kàn sí wọn ní nọ́mbà 37 Ògoolúwa Street, off Simawa Road, Láborí Ọlọ́jà Líkòsì, Lógìjó nípínlẹ̀ Ògùn. Ẹ sì lè pa àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí náà pẹ̀lú 08089620695 tàbí 07086853286. trusted@yahoo.com.
Kọ́gbọ́n ọ̀dọ̀ yín la wá, a fẹ́ kọ́mọ o, ọ̀dọ̀ yín la wá bàbá wa, ìmọ̀ pẹ̀lú ọgbọ́n ló gbé wá débi.